Ṣẹlẹ̀ ẹ́, ìjà àgbà méjì, ìjà àgbà méjì lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, ó tiẹ̀ ti wá dáa. Ṣùgbọ́n wọ́n ní ibi tí erin méjì bá ti ń jà, koríko bẹ̀ ló máa ń sọ́fà. Ọlọ́run mà ní pé tí àti tèmi níyà lórí ọ̀rọ̀ tó wà lẹ̀. President Bola Ahmed Tinubu, wọ́n ti sọ̀rọ̀ síta o. Àtíkù ti fún wọn ní fúnkúfún, àwọn gan ti reply Àtíkù. Bàbá Tinubu àti Àtíkù báyìí, ó ti di woro sí woro, wọ́n ti fà á já. Àtíkù ti ní kí bàbá Tinubu kó kó ẹrù ẹ̀, kó fi Aso Villa sílẹ̀, kó máa padà sí Lagos State. Wọ́n ní kó mọ ìjọba orílẹ̀-èdè ṣe, wọ́n ló ti kùnà ní gbogbo ọ̀nà, kò sí àyè fún mọ́, kó máa lọ sí Lagos State. Bàbá Tinubu náà ti yarí mọ́ everybody lọ́wọ́ o. Mẹ́hàn kí ni fate àwọn aráàlú báyìí lórí ọ̀rọ̀ tó wà lẹ̀? Torí ó dàbẹ̀ ni pé àwọn ò tiẹ̀ sínú gbogbo nǹkan tó plan tó wà lọ́wọ́ àwọn politicians yìí ni. Tẹ̀lé mi wá gbọ́ lẹ́nu wọn.
No governor in this country, in any of your states, is now running around the bank to borrow money to pay salary of their workers. None. My duty is further investment in agriculture, development, education of your children, so that I can hand over a better nation to them to see whether I've left and to write and be proud of. It is my and only with your blessing, with your prayers, I'm sharing with you every moment of it tonight. Please continue that prayer. Yes, we are challenged. The terrorists, they are very desperate now because they are getting barraged and defeated. They leave traces of blood in their fields. But I assure you one thing: Nigeria will never surrender. We are not deterred. We're going to win and win well. Your joy shall not be short lived. It will live with us and prolong our lives. As you move from here going back home,
Ẹ̀rọ lọ́hùn ẹ̀yà ara mi sì ara mi bù máa ṣọ. Kò séyàn tó máa gbọ́ bí bàbá Tinubu ṣe múra tó ṣàlàyé yìí, ó ká wọn lára dáadáa. Kò séyàn tó máa gbọ́ tára ò ní bù máa ṣọ. Ẹ̀yà ok, irú ẹ̀mí wo gan ló wá ń gbé inú ẹ̀yin gómìnà sìn? Bàbá Tinubu ló bọ́ síta wholeheartedly sìn publicly, tó já sí wípé ẹ̀yin tí ó bá jẹ́ governor tó bá parọ́ mọ́ wípé wọ́n run owó sọ́dọ̀ yín, wípé ẹ̀ ń gba burúkú owó nínú ìjọba wọn, ẹ bọ́ síta kẹ́ wá challenge wọn. Ẹ jẹ́ ká mọ̀ pé irọ́ ni bàbá ń pa. Ṣùgbọ́n èyí tá a rí tí bàbá sọ yìí báyìí sì la máa sọ̀rọ̀ lé lórí, tó jẹ́ sí wípé wọ́n ní iye owó burúkú ti run sọ́dọ̀ yín, ẹ̀yin gómìnà pátápátá. Kí ló dé tẹ́ wá lè protect àwọn aráàlú torí ẹ̀ tún yìí gba security vote? Tá a bá sọ lóòótọ́ o, àtìgbà tí bàbá Tinubu ti become president, ṣé wà tèmi ti fetí gbọ́ wípé wọ́n strike àwọn teacher, àwọn lecturer, wọ́n da iṣẹ́ sílẹ̀? Because kí Tinubu tó become president, gbogbo wa la mọ̀ wípé education Nigeria, educational system wa, ó ti di rádaràda. Fẹ̀níkúfọ̀lá dìde ní. Ìgbà míì gan, wọ́n lè wà on strike for 6 months straight, táwọn ọmọ school wọn kò wá nulẹ̀. Ẹlòmíì gan ti gbàgbé gbogbo nǹkan tó, ẹlòmíì gan ti gbàgbé pé òun lọ sí school, ó ti lọ kọ́ṣẹ́ ọwọ́. Ṣé rán ni mo pa? Ṣùgbọ́n látìgbà tí bàbá ti débẹ̀, àti ìgbọ́ pé wọ́n strike o, àbí mi ò rí ni? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá rí, ẹ ṣí ẹ̀ pẹ̀lú mi. Mo ní interest láti sọ based on nǹkan tí bàbá Tinubu sọ. Ìyẹn báyìí sí ó ti clear. Èyà bàbá Tinubu, ẹ tó wá tẹ̀síwájú, ẹ ní economically ẹ ń ṣiṣẹ́, ẹ fẹ́ Invest sí agriculture. Oh, agricultural system wa dẹ̀ ti wà woefully. Àwọn bandits, wọ́n ti ṣe kí ni? Wọ́n ti bà ayé agricultural system wa jẹ́. Ìgbà táwọn èèyàn tó ń lọ sóko tó lè lọ sóko, àwọn tó máa ń produce large scale oúnjẹ láti supply all over Nigeria. Ìgbà táwọn tó supply oúnjẹ all over Nigeria tí wọ́n ti lè lọ sóko, tó ti fẹ́ pa wọ́n tán, torí wọ́n jẹ́ kó yé wa ní Benue, àgàgà ìwọ tó like iṣu Àbújá, ẹ̀wà North, ata àti tàtàsé, gbogbo North, everything, most of it Benue ló ti ń wà. Middle Belt, àwọn náà produce kìíní. Ṣe báyìí o ti rí bọ́n ṣe ń attack wọn back to back, tó ń dáná sun wọ́n mọ́lé? Ó lè débi wípé anybody tó bá fẹ́ lọ sóko, wọ́n á kọ́kọ́ lọ sanwó fún bandit terrorist náà, iye hours tó bá fẹ́ lò lóko, kọ́ má bàa gbé wọn, kọ́ má bàa pa wọ́n síbẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá ní oúnjẹ wọn Nàìjíríà, oúnjẹ máa wọ́n, gbogbo nǹkan ló ti dojúrú. Terrorist tó ti hijack Nàìjíríà kò lè jẹ́ kí nǹkan kan kó ṣẹnu rẹ̀. Economy Nàìjíríà ò lè boom, kò lè wà okay, àfi tá a bá tackle insecurity. Ìwọ àtẹ̀mídẹ̀ ti mọ̀ wípé iṣẹ́ ọwọ́ àwọn northerner ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe kinní yìí. Wọ́n fi ọ̀rọ̀ terrorism, wọ́n fi weaponize bàbá Tinubu àtijọba ẹ̀ ní. Ṣé wọ́n ṣe fún Buhari tí ìwà àtẹ̀mímọ̀ tó jẹ́ èèyàn tí wọ́n tán lọ tán láwọn lọ bẹ́ẹ̀ pé kò ní interest, wọ́n lọ bẹ́ẹ̀, wọ́n gbé wá síbẹ̀? Ṣé wọ́n ṣe fún? Ṣé wọ́n jíyàn gbé nígbà Buhari? Ṣé ó ní iye ọba tí wọ́n gé orí ẹ̀ tí wọ́n padà nù ní Ondo State nígbà Buhari? Abó tí gbàgbé ni? Ó ní iye àwọn èèyàn tí wọ́n attack tí wọ́n padà nù. Iṣẹ́ owó àwọn financier àwọn yìí ni, àwọn Northern Caliphate cabal wèrè yìí ni, àwọn náà ṣe kínní. Nítorí ẹ̀ ni wọ́n ṣe dáàbò bò wọ́n tí wọ́n kì í tí wọ́n tó wà shameless. They are shameless to come out on public domain to speak on behalf of the terrorists. Wọ́n á máa sọ̀rọ̀ fatafata, wọn ò ní tìjú. They are shameless. Wọ́n máa sọ̀rọ̀ láti protect terrorists ni wípé ẹ terrorists ni wọ́n, they are the northern freedom fighter, they are the northern militia. Okay, ńgbà tó jẹ́ freedom fighter, ṣé ó wáyé kó máa pa aráàlú? Ibo ni freedom ti wá nínú ìyẹn? Gbogbo nǹkan tẹ́rí tí wọ́n ṣe ń sìn, èmi mọ̀ wípé nǹkan yìí máa ṣẹlẹ̀. Ìwọ tó o bá dẹ̀ ní àròjinlẹ̀, tó o face reality, tó o like kó máa parọ́ fún ẹ, tó o like àbòsí, wàá mọ̀ wípé nǹkan tó ṣẹlẹ̀ yóò máa ṣẹlẹ̀, torí President Bola Ahmed Tinubu kò ní gba àbọ̀ lọ́wọ́ wọn. Ìwọ àtẹ̀mídẹ̀ ti mọ àwọn Northern Caliphate cabal wípé wọn ò ní fún lódìdí, wọn ò ní fún wọn lódìdí. Ibi tá a wà iná la máa wà. Tó bá dẹ̀ ti rí wípé ó ti di fàǹfà láàrin wọn bẹ́ẹ̀ yẹn, the only tactic tó máa ń ní, the only weapon tí wọ́n ní, òun náà ni àwọn terrorists wọn. Wọn á ní kó máa attack, attack, attack. Òun náà ṣe títí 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 tá a fi wà lẹ́nu ẹ̀ tán lọ attack lọ́yọ̀ọ́ sìn. Here we are. Ẹ wo bí tájọ bára wa. Ọ̀rọ̀ yẹn ti dojúrú gan ni o. Kí ló rí sí nǹkan tí bàbá Tinubu fẹnu ara wọn sọ nínú fídíò yìí? Jẹ́ ká jọ pàdé níbi comment section. Kí ló rí sí? Jọ bá mi dá sí, mo fẹ́ kó bá mi dá sí. Ó ti mọ̀ pé bẹ́ẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Governor Mákindé ni o. Ṣé o ti gbọ́ nǹkan tán wí? Ọ̀tọ̀. Wọ́n ní, "I cannot do anything about insecurity until I am elected the president in 2027." Governor Mákindé ló sọ bẹ́ẹ̀. Oyo State Governor Seyi Makinde has lamented his inability to fully tackle the growing wave of kidnapping and abduction in the state, saying governors lack constitutional control over security agencies despite being referred to as chief security officer. Kí lẹ wá ń gbowó security vote fún gbà tẹ́ mọ̀ pé ẹ lẹ́mìí ẹ̀ ẹ wà in ẹ liability láti protect wa? As governor of Oyo State, I carry the burden of being called the chief security officer of the state, yet lacking constitutional control over the security agencies required to fully address this threat. Makinde argued that governor should not be blamed for insecurity when they do not control the agencies responsible for tackling it. Ẹ̀yin kọ́, kì í ṣe ẹ̀yin governor. Ẹ ní agbára, federal fún yín ní agbára láti lè tackle insecurity. Àṣírí nìwà tèmi jọ ń gbọ́ lẹ́nu Mákindé. Federal government, Baba Tinubu, is it true? Ṣé lóòótọ́ ni ẹ ò fún àwọn gómìnà ní agbára àti àṣẹ tó tó láti protect àwọn aráàlú wọn? Ayé ń kàbọ̀. No governor should bear Responsibility without having the authority necessary to act, he stated. The governor promised to reform Nigeria's security structure if elected president, insisting that states must have greater powers to respond to security threats. As President of the Federal Republic of Nigeria, by the grace of God, I will work to reform our national security architecture so that the states are no longer left helpless in moments of crisis, he said. Ah, rádaràdá dé, òṣì òrata máa ra yọ, ó tún gbàgbé epo. Governor Ṣèyí Mákindé, ṣe ẹ̀ ní tìjú ni? Your shame come dey shame us now. Ẹ tún ń lo nǹkan burúkú bàtàbàtà tó ṣẹlẹ̀ tí wọ́n gé orí Mr. Oyedokun, tẹ́ ẹ kùnà iṣẹ́ tó yẹ kẹ́ ṣe àṣẹ governor, ẹ tún sọ di campaign wípé ó dìgbà tí aráàlú bá dìbò fún yín, tẹ́ ẹ become Nigeria president, lẹ́yìn máa lè tackle insecurity. Ah, gbogbo wa ti wọ́n one chance alpha àti wọ́n one chance. Ẹ wá wo fídíò.
Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé. Èmi ni ọkọ principal Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀, èyí tí àwọn agbẹnipamọ́ gbé sí àkàtà wọn. Gómìnà wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Kò sí bí a ṣe lè dúpẹ́ tó lè tó, nítorí pé a mọ àwọn akitiyan tí ẹ ti ṣe látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ẹ ṣàlejò wa. Èmi ní Dean Renewable Natural Resources ní Ìṣẹ́yìn, a sì mọ ribiribi tí ẹ ṣe fún wa. Tí mo tún fẹ́ sọ ni pé ẹ ní ṣàṣetì lórí ọ̀rọ̀ yìí, kò sì ní sú yín, kò ní rẹ̀ yín. Gbogbo àwọn èèyàn wa tó wà ní àkàtà àwọn èèyàn wọ̀nyí, ẹ dákun, à ń bẹ̀ yẹn, má jẹ́ kó rẹ̀ yín sà. Àtọmọdé àtàgbà wọn, ìyàwó mi ni wọ́n ń lò láti fi ṣe fídíò tí wọ́n ń pín káàkiri. It's very disheartening and depressing. Mi ò ní sọ jù báyìí lọ sà, mo mọ̀ pé ẹ lè ṣe ẹ kájú ẹ sì jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe ń gómìnà, ẹ ṣe.
Wọ́n pe Fúnmiláyọ̀ Òjó. Bàbá yìí lọ jókòó.
Gbogbo ẹ̀yin ló ìròyìn wa, ẹ ṣé, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ nítorí Ọlọ́run. Ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo àwa òbí pátápátá, mo gba ẹnu wa sọ̀rọ̀ nítorí pé èmi nìkan tẹ́ rí ọmọ ọmọ mi mẹ́rin àti ìyàwó ọmọ mi tó pọn ọmọ tó jẹ́ tíṣà fún sùkúù nọ́sírì ní bẹ níbẹ̀ báwọn. Ẹ dákun, ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ní tún yín sínú òun wáyé. Ọmọ ọmọ mi mẹ́rin àti ìyàwó ọmọ mi, ìyàwó ọmọ mi lọ́pọ̀ ọmọ lẹ́yìn ní sọ̀rọ̀ tẹ̀ ń wò ó. Ẹ dákun, nù ó ni mo wà báyìí. Ẹ dákun, ẹ daṣọ bò mí. Ẹ dákun, ẹ ṣàánú wa. Gbogbo àwọn ọmọ yẹn, ẹ dákun, ẹ bá wa tú wọn lẹ̀. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Mọ̀mọ́ pé ẹ ṣe ẹ̀yin náà lè bá wa ti sẹ́yìn. Lórúkọ Jésù, ò ní sàṣetì o.
Gómìnà ti gbọ́rọ̀ yín.
Ọmọ ọmọ mi mẹ́rin, ìyàwó ọmọ mi, òun ni mo wà. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́.
Ah, ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ, ọmọ ìran mi, ọ̀rọ̀ yìí ti bẹ́yìn yọ. Ẹ farabalẹ̀ kẹ́ gbálàyé mi o. Lẹ́nu ìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ ìṣẹ̀lẹ̀ ṣe bó rí tí mo ṣe fídíò, ọ̀pọ̀lọpọ̀ media tọ́jọ́ lótìtọ́ wọ́n dẹ̀ gbé mi mọ̀ bóyá orí àbó ti gbàgbé.
Ṣebí Governor Mákindé ṣe fídíò, wàá rí fídíò yẹn, mo ti mú ìtẹ̀ anyway, o ò lè gbọ́ ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n wàá máa rí lórí fídíò yìí lójú screen tí Governor Mákindé láwọn ti sign new constitution ní Ọ̀yọ́ State wípé every organization, security organization, association, group tó wà well registered, tó jẹ́ private wọn, ìjọba wọn ti ṣetán, wọ́n sì ti over ready, ó ń worry wọn láti partner pẹ̀lú wọn because of maximum security tó ń fẹ́ ní Ọ̀yọ́ State. Tínú gbogbo wa dùn. Mo wí náà lára wọn pè mí, wọ́n sọ fún mi, wọ́n ní irọ́ ni dára bá wa pariwo síta. Mo dẹ̀ pariwo náà. Wọ́n ní wọ́n padà dọ́dọ̀ Mákindé pé Mákindé sọ pé kọ́tì ẹ̀yìn lọ jókòó náà, kọ́ sì ní sùúrù. Ṣé ọ̀rọ̀ yìí ò ti máa yé wa báyìí? Tí Mákindé bá bọ́ síta tó sọ nǹkan tó sọ yẹn, tó dẹ̀ ṣe fídíò kí gbogbo àwọn ọmọ àgbáyé kárí, àṣerọ́ ni. Ah, kò mà tí ì pé month lẹ́nu ìgbà tó kidnap àwọn èèyàn yìí náà ni àwọn èèyàn yẹn wọ́n tí release wọn. Mákindé tó ti bọ́ síta again, wọ́n ní àwọn o kò sí agbára kankan lọ́wọ́ àwọn pé federal ó di ọwọ́ gbogbo ẹ̀yin governor mú. Ẹ ní federal government ò fún ẹ̀yin governor ní power láti lè protect aráàlú. Ah, ok, ní ìgbà tí federal government tí wọ́n fi àyè gbẹ ẹ̀yin state governor láti lè máa fún wa ní maximum security protection, ẹ̀mí wa, ìlú wa, dúkìá wa, why tí federal government ṣe fún yín ní security vote? Torí a gbọ́ wípé billions of naira ni. Kí ló dé tó wá fún yín lówó pé kẹ́ fi protect wa? Ọ̀ràn ti dé. Mo sọ, mo ní láti June àti ẹ̀tí wọ June middle títí wọ February, mo ní kẹjẹ ká tẹ́tí lẹ́kọ̀ọ́ gẹ́gẹ́ bí èmi Ọlọ́run ṣe sọ fún mi. Mo ní àṣírí ọ̀pọ̀ àṣírí máa tú, àbó ò máa rí àṣírí tó ń tú báyìí. Fúnra yín lẹ máa fúnra yín lóògùn jẹ. Gbogbo nǹkan tó yẹ káwọn aráàlú mọ̀ pátápátá ká ẹ fi ṣókùnkùn sí wa, gbogbo ẹ̀ lẹ máa tú síta. A máa fún yín ní fùkúfún, ọ̀run á fún yín fùkúfún, ẹ fọ̀fọ̀kúfọ̀. Àṣẹ gbogbo aráàlú tí wọ́n one chance. Àbájọ tó jẹ́ pé àwọn Fúlàní attack, wọ́n pa kúkúrú, wọ́n pa gúngùn, wọ́n pọba, wọ́n pa àwọn èèyàn sáàárín oko, wọ́n ń jí àwọn èèyàn gbé, wọ́n ń jí. Kò sí nǹkan kan tí governor máa ṣe lẹ́yìn press release wọn. Àbótirí kankan tó ṣe, wọ́n á máa gbọ́ wọ́n assure wa, àwọn máa make sure pé wọ́n find out wọ́n ọwọ́ àwọn ìjọba ó bá àwọn tó ṣe kinní yẹn, they will bring them
to the protection of lives and properties
Àṣé wọ́n tàn wá ní. Mo wí náà, mo wí náà.
Security is not the responsibility of government alone.
So ẹ̀yin governor, ẹ ní power.
It is a collective duty, And we appreciate the many citizens, associations, and groups who continue to support lawful efforts to keep our communities safe.
láti lè ṣe kí ni dáàbòbò wá, ṣùgbọ́n wọ́n fún yín lówó. Governor Mákindé, ẹ tún wá wà shameless. Ẹ ní tìjú, ẹ láǹkúrí o, ẹ dẹ̀ ṣọ́ ẹ pé èèyàn ni yín, ẹ̀jẹ̀ ràn torí tí ò bá
However, at a time when insecurity has become more sophisticated,
ẹ bọ́ síta.
Coordination, accountability, and proper regulation have become necessary.
Ẹ wá gbé wa ní condition wípé ó di ìgbà tí àwọn aráàlú bá dìbò fún yín ní presidential election
This executive order is therefore designed to ensure that all groups involved in security-related activities operate within a clear legal and operational framework that supports peace, order, and the rule of law.
tẹ́ ẹ become dúkìá wa. Ẹ tún wá sọ nǹkan tó rí bàtàbàtà tó pa gbogbo wa gbé tá à sunkún. Ẹ tún wá sọ di campaign láti lè become president. You are a shameless governor, sir. You are a shameless governor. Jesus, ṣé èèyàn làwọn people iṣẹ́ àbẹ̀rànko? Àwa wí tán, ẹ wá lọ bá àwọn tí tó jẹ́ family victim. Èèyàn tó bá rí Governor Ṣèyí Mákindé bó ṣe ń hug ọkọ principal yẹn, wọ́n á rò wípé ẹni feelings ní pé àánú wọn ṣe yín ni o. Ìrọ̀lẹ́ ẹ̀ pa campaign lẹ́ ń ṣe, presidential election yín lẹ ti ṣe campaign yẹn. Aráàlú, ẹgbọ́n mọ́ tinú yín, ẹgbọ́n mọ́ tinú yín. Nǹkan ti ṣe sẹ́ẹ̀. Èèyàn tó bá rí Ṣèyí Mákindé tó ń hug màmá yẹn, tó ń sunkún pé àwọn ọmọ òun kindergarten wọ́n kó wọn lọ, àwọn ọmọ 2 years, 3 years, wọ́n á rò wípé lótìtọ́ àti lódodo ní nǹkan táwọn yẹn ẹkún tó ń sun yẹn ó move yín, àbí? Ẹ̀yin wá tún sọ ọ̀rọ̀ yẹn, ẹ tún sọ di campaign láti lè become president. Èyí tẹ́ ṣe ń ṣe lọ́wọ́, ẹ rójútu ẹ̀, ẹ tún ti ná gàmúṣòro mi. Ọlọ́run ló máa tán yín ní sùúrù bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ìkà ní gbogbo yín. What is going on? Ṣé bẹ́ẹ̀ náà lèmi àwọn aráàlú òtẹ̀ wá jámọ́ kankan lọ́wọ́ ẹ̀yin politician tó wá jẹ́ pé gbogbo ẹ̀ lẹ́ fi ń tafàlà lẹ́yìn? Ok, kò sí wàhálà, kò sí wàhálà. Ibẹ̀ ni kọ́kọ́ la tún yìí lọ tó tẹ̀lé mi wá wo fídíò.
Ìró ẹkùn Kí ni ìtumọ̀ rẹ̀? Èèyàn kan ó fẹ́ kó àwọn èèyàn jọ láti máa dáàbò bo odidi ìran South West, ìran Yorùbá. Àwọn àbẹ̀rẹ̀ pé kí ni ìjọba ń ṣe? Níbo làwọn ọlọ́pàá wà? Níbo làwọn sójà wà? Níbo ni àwọn civil defence wà? Níbo làwọn èyí tẹ́ dálẹ̀ láìpẹ́, Àmọ̀tẹ́kùn wà? Gbogbo àwọn èèyàn ti kùnà. Ipá àjọba ò ká àwọn kan, individual ni ó wá ní kápá àti ṣe tíjọba kùnà láti lè ṣe. Kò sí ni ìkùnà ni, ìkùnà ìjọba ni. Irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ náà, ìkùnà ni ó sì dà sí, kò lè méso wá. Kò kí ṣe pé ìrírí ni, ìrírí ni. Àwọn kan náà ti ṣe rí. Kí ló OPC mú bọ̀? Ṣe bí àwọn ìjọba kan náà wà tán ti fàyè gba OPC rí? Níta bá ti gbé kalẹ̀ lórí tó ń cater fún gbogbo èèyàn, tẹ́ pé ẹ̀yà ìran kan ló fẹ́ cater fún, táàsì wòrú àwọn èèyàn la fẹ́, ìwúrò àwọn èèyàn wo là ń sọ? Àwọn èèyàn tí ó yẹ pé á fún lágbára tí ò ní wà regulated, tí wọ́n mọ̀ ṣe agbára lò. Ẹ bá ṣe wọn kéwọn, bó bá jẹ́ landlord, tó bá ṣe wọn orógo, tó bá bá wọn dùn nǹkan, wàhálà. Ṣé àwọn tó jẹ́ tìjọba gan, tí ó jẹ́ tìjọba gan, tí wọ́n bá bá wọn fa nǹkan, wọn ìṣàbòsí fún yàn, wọ́n máa gbowó lójú pópó ní owó tí wọ́n lẹ́tọ̀ọ́ sí, wọ́n máa dáná, wọ́n máa gbowó lọ́wọ́ aráàlú torí pé wọ́n gbé gbọ́n lọ́wọ́, torí pé wọ́n uniform. Àwọn tó wà regulated nìyẹn o, tó fi ń dè nìyẹn o, tó wà jẹ́ pé wà internationally recognized, tó ní standard operation system tí wọ́n fi ń control rẹ̀, ó ní wọ́n ń ṣe agbára lò yẹn o. Ká tó mọ́ sọ wípé àwọn tó yẹ pé kò tẹ̀ lónìí tó dé wọn, a rí àbọ̀ àbá rẹ̀. Àmọ̀tẹ́kùn náà wá. Ṣé Àmọ̀tẹ́kùn ti fail ni láti wá nídìí irú ẹkùn àbí eyín ajá? Tó bá ti di pé ètò òṣèlú ń bọ̀ báyìí náà, lóríṣìí kan máa ń jáde. Àwa sọ ètò ààbò aráàlú di ọ̀rọ̀ politics. Àwa sọ àwọn èèyàn di caterpillar tàbí fi clear ọ̀nà. Àti mọ́ tí wọ́n fẹ́ ṣe náà. Tán bá lò wọ́n tán, wọ́n ró wọn lágbára, wọ́n kó nǹkan ìjà fún wọn, wọ́n wá di ọ̀ràn fáráàlú. Ipá ìjọba kò tún ní ká wọn mọ́. Tó bá yá, ìjọba tún padà gbógun tì wọ́n. Tí wọ́n lo àwọn kan náà lánàá, ìgbà tí wọ́n lò wọ́n tán, àárín wọ́n dà wọ́n padà jù wọ́n sẹ́wọ̀n. Àbí orí àbí òsì ìta wàyí náà kọ́ ni? Ṣé bẹ́ẹ̀ lò wọ́n tán, ẹ̀yin lẹ kúrò wọn lágbára, ẹ̀yin lẹ fún wọn lágbára, wọ́n bá yín clear ọ̀nà tán, ẹ wọlé tán, agbára tẹ̀yìn lọ́wọ́, àwọn náà lò pé àwọn náà ti lágbára. Ẹ rí pé agbára yẹn, ẹ gbọ́dọ̀ tèmù ẹ̀. Ìgbà tí wọ́n gbẹ padà jù wọ́n sẹ́wọ̀n ni. Báwọn alágbára ṣe wọ́n ṣe nìyí. Wọ́n á sọ wọ́n di caterpillar, wọ́n má ti fi wọ́n clear ọ̀nà tán, but ìlú tán náà fẹ́ dáàbò náà ni ó padà sọ́fà tó gbà náà láforí fa. Ẹ̀yin tẹ́ kágbára lọ́wọ́, ẹ̀yin bá ti ní ìdágbà pé èmi náà fẹ́ ní agbára, máa lọ join ẹ̀yin ajá àbíkan lápẹ̀lẹ̀ kan, wọ́n lọ join ẹ̀. Wọ́n ti gba ara àwọn group ẹ̀yin ajá ni òun kàlùkù àmọ́ sára fún irú ẹkùn kan tún bẹ́ẹ̀ ń bíbá yọ ẹjọ́ mi ò mi lè ọmọ irú ẹkùn ni o. Àwọn aráàlú ẹ̀ kan dáàbò bò wọ́n, terrorize wọn. Ẹ gbọ́dọ̀ bá wọn dalẹ̀ kún, wọ́n gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Kálọ̀ sọ irú àwọn ìyàwó tẹ ní gan, kí lànà wọn?
Ọlọ́run, nǹkan ṣe sẹ́ẹ̀, nǹkan ṣe. Ẹ wo bí wọ́n ṣe sọ ilẹ̀ kóòtù ajíire ilẹ̀ Yorùbá di rádaràda. Ìjọ yẹ ká rírú àwọn òpònú afọ́fúngbẹ́mu, ọmọ àlè, ọmọ ìrankíran bíi ti irú àáfà tó sọ̀rọ̀ yìí. Ó wá pé rẹ̀ lóun ṣe ìkáríre má kọ̀. Ṣé ìwọ rí nǹkan tó ń pè ní ire? Ò lè súnmọ́ ẹ̀. Ire ò kì í yà sọ́dọ̀ irú yín. Ẹ rí bó ṣe rí látòkè wá sísàlẹ̀, orí ránran. Ẹjọ́ ẹ tẹjú mọ́ kẹ́ wo re. Ṣé eléyìí jọ wá? Ṣọ́jọ́ wá? Mo bí ẹ́. Àwọn ọmọ ìran Haúsá Fúlàní tí àwọn òbí wọn ti bí wọn sí ilẹ̀ Yorùbá tipẹ́tipẹ́, tí wọ́n wá ń jẹ Yorùbá lẹ́nu, táwọn náà wá kára wọn kún ara wa. Mo sọ fún yín, mo lọ́mọ àlè ló pọ̀ jù láàrin wa. Ó ní gbogbo nǹkan ṣe ń lọ lódìlódì ilẹ̀ Yorùbá. Wọ́n ti àwọn ọmọ àlè ti kó àwọn ọmọ ọkọ láyà jẹ, ọmọ ọkọ sá sẹ́yìn, ọmọ àlè ló wá speak out fún Yorùbá. Ṣe ti rí ọ̀rọ̀ orí burúkú tó ń jáde lẹ́nu ìran ọmọ àlè yìí? Torí kò ṣara wa. Nípa ọ̀rọ̀ ẹnu wọn lẹ máa fi dá wọn mọ̀. Olóbùkún nìyí bàbá. So nínú gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ yìí, ẹ máa wo ìmáàmù Gumi.
Gumi lorúkọ yín sà. Àwọn Gumi ilẹ̀ Yorùbá, à ní máa pè yín lórúkọ yín mọ́. Gbogbo yín tẹ́ ẹ jẹ́ pé ti ya wèrè mẹ́sìn, tẹ́sí ti yà yín ní wèrè, tí ẹ kì í ṣe ọmọ ìran Yorùbá, tẹ́ wá da ilẹ̀ Yorùbá láàmú nítorí pé ẹranko ni yín, ìwà ẹranko ni ìran tẹ́ ẹ tẹ́ wá. Gbogbo yín pátápátá, à ní máa dárúkọ yín mọ́. Gumi ilẹ̀ Yorùbá la máa fi qualify yín. Ẹ má pe Mufti Ìwó mọ́, ẹ máa pe Gumi Ìwó. Tẹ́ ẹ bá ti pe Gumi Ìwó, à ń refer sí Mufti, à ń refer sí Olúwo. Gumi ni gbogbo wọn níwò. Tẹ́ ẹ bá ti fẹ́ refer sí Olúwo àti Mufti àti gbogbo àwọn wèrè tó kù mbẹ̀, ẹ máa pè wọ́n ní Gumi Ìwó. Ṣé wá rí ìmáàmù Tọ́líà tògbómọ̀ṣọ́, ẹ máa pè ní Gumi Ògbómọ̀ṣọ́. Ṣé rí irú eléyìí báyìí? Gumi ibo ló ti wá? Àmọ́ ó lè jẹ́ Kwara, ó lè jọ́fà, Ògbómọ̀ṣọ́, àwọn tó máa ń gbàbọ̀dé ẹnìyẹn, Ọ̀yọ́ State. Ẹ wáyé, ẹ wá wáyé wọn lóde. Ẹ ti ẹ̀ wá ná, kí ló máa ń ṣẹ̀yìn ẹ̀yin fanatic mùsùlùmí iná? Ẹ̀yin lẹ́dẹ̀ máa ń jẹ́ ká máa sọ̀rọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ tó máa tẹ́ máa jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ máa rò pé a hate ẹ̀sìn yín o, torí ẹ̀yin náà máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ tiyín. Ilẹ̀ ń pò yìí. Anything tá a bá rí nísìnyí tó bá lòun máa gbà wàhálà nínú ọ̀rọ̀ nínú wàhálà tá a kó sí, ṣé àní ajá kẹ̀ kó tiẹ̀ wá jọ̀ta ẹni gan ló lóun máa gbà wálẹ̀ nísìnyí, tá a dẹ̀ mọ̀ pé genuinely wípé kì í ṣe pé ó máa kọjú ìjà sí wa for real, ṣé àní mú lò báyìí? Àwa rí ẹni wọ́n wá dìde, ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu máa yọ. Ìrù ẹkùn ní gbogbo yín wá sunkún kiri online. Àwárí yàn kankan tí inú ẹ tí òye yé, tí ìfun ẹ ò tí ì lọ bí ti yín báyìí, tí ọ̀rọ̀ yé, tí omi àláfíà ilẹ̀ Yorùbá tó jẹ wọ́n lógún. A jẹ́ wípé gbogbo ẹ̀yin Gumi ilẹ̀ Yorùbá, gbogbo yín, ọ̀rọ̀ ẹnu yín la fi máa dá yín mọ̀. Gbogbo yín ilẹ̀ ń fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dàbí ti North, àbí ẹ̀yin ni wọ́n sọ wípé ẹ pé mítì tẹ́ gbé Gumi wá, tẹ́ ẹ sọ wípé àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá wọn ready àti play jihad, ipe kí wọ́n bá yín kó jihadis ránṣẹ́ láti North. Má yìí wà lára wọn. Tẹ́jú mọ́ kó owó re. Gbogbo ẹnikẹ́ni tó bá mọ máa tó ń sọ̀rọ̀ yìí, ó wà lára àwọn tó gbé Gumi wá, tí wọ́n lọ béèrè fún jihad ní North, tí wọ́n ní kó wá máa practice jihadis nílẹ̀ Yorùbá. Wọ́n nítorí ẹ̀yin Muslim ilẹ̀ Yorùbá, ẹ weak, ẹ weak, torí pé ẹ ready láti kọjú ìjà sọmọ ìyá ọmọ bàbá yín lọ́dọ̀ wọn, weakness ni. Ẹ máa gbọ́ òpònú máyì o. Gumi, Gumi ilẹ̀ Yorùbá, ó ní ìrù ẹkùn white government, wọ́n ní police, wọ́n ní army. Ṣé kì í ṣe inú ayé ni eléyìí wà? Kí la ti expect? Àwọn ọmọ ajífìtọ̀ màlúù wẹnu, ọmọ ajífìtọ̀ màlúù wẹrí, kí lẹ expect nínú ọpọlọ wọn? Ó ti kú, wọn máa ronú bíi màlúù. Inú ayé yìí ni gbogbo wájọ wà tí Mufti Gumi Ìwó, Gumi Ìwó tó sọ hóhà ipe òun ti recruit àwọn ọmọléèkéwù, òun ti kó wọn lọ sínú igbó kìjikìji, òun lọ kọ́ wọn ní jihad ńbẹ̀. Ayé ò máa parẹ́. Ṣe rí Gumi eléyìí kò gbọ́ yẹn o, àbọ̀ gbọ́ ni. Ní northern part of Nigeria, wọ́n ní terrorist group oríṣiríṣi, Lakurawa, Boko Haram, ISIS, ISWAP, wọ́n tún ní Hisbah, wọ́n pè ní freedom fighter wọn. Ǹjẹ́ ẹ bá rí gbogbo àwọn Gumi ilẹ̀ Yorùbá kí wọ́n attack àwọn freedom fighter northerner? No. Àtijọ́ tí gbogbo everybody ti ń bọ́ síta títí di bá a ṣe sọ̀rọ̀, mi ìlè káyé security group tí wọ́n ti register lẹ́nu ìgbà tí Ìgbòho sọ̀rọ̀ nípa security. Kò sí kankan nínú àwọn mùsùlùmí kankan torí kankan sọ sí àwọn others, tí Ìgbòho yìí nìkan ni. Ẹ jọ̀ọ́, kí ni Ìgbòho rà lára lọ́wọ́ ẹ̀yin mùsùlùmí gan tẹ́ ẹ ṣe gbógun ti ọmọkùnrin yìí? Àṣírí yín ti tú báyìí wípé kì í ṣe pé ó ní nǹkan tó ṣe fún yín, ẹ kàn déédéé hate ẹ̀ nítorí pé ó fìfẹ́ hàn sí ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹgbọ́n mọ́ tinú yín. Gbogbo mùsùlùmí person tẹ́ bá ti rí, imam, chief imam, ọmọ kékeré, àgbàlagbà, ilé kéwú, any one of them tó bá ti bọ́ síta tó attack ìrù ẹkùn, kẹ́ ẹ ti mark ojú wọn, kẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé àwọn ni wọ́n lọ ṣe meeting pé Gumi, tí wọ́n ní kí Gumi máa kó jihad wá, because wọ́n mọ̀ wípé Ìgbòho ò ní gbà fún yín. Ẹ mọ̀ wípé ọmọkùnrin yẹn genuinely love ilẹ̀ Yorùbá. Ẹ wá gbọ́, kẹ́kùn ilé kó sọ fún toko, kí àdán yín kó gbọ́, kó lọ tètè rò fún ọ̀bẹ.
Ìrù Ẹkùn eléyìí ti dúró náà o. Nǹkan tó bá mú OPC ilẹ̀ Yorùbá tán register ẹ̀ tó dúró tẹ́dìyẹ òtọ̀, Ìrù Ẹkùn has come to stay. Nǹkan tó bá mú Àgbẹ̀kọ̀yà tí wọ́n register ẹ̀ tí nǹkan kan ò ṣe, Ìrù Ẹkùn has come to stay. Nǹkan tó bá mú Àwòkọ̀yà Àmọ̀tẹ́kùn tí wọ́n ṣe kí ni, tí wọ́n register àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ wọn, àmọ́ Ìrù Ẹkùn has come to stay. Bẹ́ẹ̀ bá máa sunkún ní kẹ́ sunkún kú. Ìgbó òrí ti yín rò. Èyí sì ń lẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé fẹ́ advice bàbá Tinubu. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ advice wọn débi tán dé yẹn, ẹ̀yin lẹ advice wọn débi tán dé yẹn náà ṣe máa wá gbọ́ sí yín lẹ́nu lórí ọ̀rọ̀ eléyìí. OPC Ìbà Gani, gbogbo game tẹ́ ń play káàkiri, gbogbo ẹ̀ ló hàn sí èmi dára gbàgbà. Èmi fẹ́ kẹ́ ṣe dáadáa, torí bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́ ń jóná, bẹ́ẹ̀ ṣe ń ṣe lẹ́ ń jóná. Ẹ fọwọ́ ara yín, ẹ fẹ́ para yín. Torí ẹ̀ lèmi ò ṣe dá sí yín láti bí ọjọ́ 3 o. Ṣùgbọ́n mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo game yín láàrin. Nǹkan tó bá mú OPC Gani ní ayé ìgbà Jonathan tí wọ́n gbé contract fún worth over ₦1 billion tí ẹ̀dìyẹ ò tọ̀, àsìkò Ìgbòho lélẹ́yìí. Ẹ bó ṣe gbà lọ́dọ̀ Jonathan, bẹ́ẹ̀ náà ló gbà lọ́wọ́ tani, bẹ́ẹ̀ náà ló gbà káàkiri lọ́wọ́ Tinubu àti gbogbo governor àti every individual káàkiri káàkiri. Ènìyàn kan kì í jẹ́ kílẹ̀ fẹ́. Àsìkò tí yẹn ti gbàgbàgbàgbà, ẹ ti jẹjẹjẹjẹ, ọ̀fun yín ó ti wú báyìí, kó má bẹ́ẹ̀ pù òun ló kù. Tẹ́ ẹ bá rò wípé kẹ́ kó oríṣiríṣi jáde, kẹ́ lọ bá àwọn ìmáàmù, kẹ́ lọ bá àwọn bá baálẹ̀ tó wà lábẹ́ yín, anybody tó bá wù kẹ́ gbé jáde, kò ká yé ara yín lẹ̀ ń ṣe, lẹ̀ ń dá lóró. Kò sí ìkọ̀kọ̀ tó máa yẹ. Ṣé ìrù ẹkùn tí bàbá ti bọ̀wọ́ lù, ṣé ìrù ẹkùn tó ti register, tó ti launch, òun lẹ́yìn ṣẹ̀ṣẹ̀ sunkún? Ọ̀ọ́bì ẹ̀ sunkún kú ni, torí ẹ mọ̀ wípé Ìgbòho ò ní gbàbọ̀dè fún wa, nítorí pé Ìgbòho ẹ̀ ní rórí ẹ̀ fi sábẹ́, nítorí pé ẹ mọ̀ wípé Ìgbòho ò ní gbowó lọ́wọ́ Fúlàní kan wá máa tàn wá wípé àwọn fẹ́ lọ kojú Fúlàní. Original ọmọ ọkọ ni a ti rí, ó ti proof fún wa, ti rí. Ẹ̀yin kọ́ lẹ máa wá sọ the other way round. Irú ẹkùn ẹ máa sun kúkú. Ẹ̀yin àfa olóbùkún ìní. Orúkọ tèmi ò yípadà, Yé Dára Kowé ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi ṣe ètò. Ire o, káàbìtì.